Gulder, the big Gulder with two bottles.
Àwọn harp onígò mẹ́rin alápapọ̀.
The harp with four bottles.
Àwọn yẹn la fẹ́ kẹ́ ẹ fún wa lẹ́nìí.
That's what we want us to give us today.
Hallelujah.
Hallelujah.
Ẹ̀rọ àwa, èrò èmi pẹ̀lú daddy tó jókòó yẹn.
All me and our
Àwa ò lè mu mi, a lè mu ẹ kílẹ̀ ní pé drinks lásán.
We don't want to drink ordinary drink.
Tiwa gbọ́dọ̀ ní bí kán bí nǹkan kan nínú.
Our own has to be very large
Fún ìwòsàn ara wa.
because of our sickness.
So ẹ ó dàgbà.
Amen.
Yeah, you be old.
Ẹ ó sì ṣe rere.
Àmín.
Ọmọ ọmọ ayé ò ní gbé yín lọ.
Amen. Will never kidnap you.
Àṣà ayé, àwòdì ayé ò ní gbé yín lọ.
All the work of this world will
Kò ní gbà yín lọ́wọ́ ìyá àti bàbá yín.
Àmín o Jésù.
Ẹ pọ̀ sí lọ́mọ ẹgbọ́n.
Àmín.
Ẹ pọ̀ sí lóye.
Àmín.
Ẹ ó dàgbà náà ọgbọ́n.
Amen.
Ẹ dàgbà náà òye.
Amen.
Ẹ wàá dàgbà, ẹ ó tọ̀jọ́ sọ fún àwọn tó wọn bí yín.
Àmín o Jésù.
Ẹ̀yin màmá wa àti bàbá wa, kí yín.
And we, your mother and father in Christ.
Lórúkọ Jésù, ilé yín kó lọ́wọ́ kó yà sí mímọ́.
God will sanctify your house.
Áńgẹ́lì parun ní làbùsùn yín já.
Àmín o Jésù.
Dangerous angel will not go through it.
Ilé yín. Ilé ayọ̀ ló máa jẹ́ o.
Àmín.
Your house will be a house of joy.
Ayé ò ní fẹ́ kún ràn yín lọ́wọ́ o.
Àmín.
Àmín o.
Gbogbo ohun tó Olúwa ṣe fún yín tó ń mí
All God has been doing for you that is breathing, and others are not breathing, for all your you never lose it.
àti tí kò mí, tó jẹ́ àwọn nǹkan rere, kò ní sọnù lọ́wọ́ yín. Gbogbo ohun tó wù yín ò ní pa yín.
Everything that you want
Tó máa pa yín ò ní wù yín.
Àmín Jésù.
Tá a bá rọwọ́ bí ọwọ́ àìsàn, bí nǹkan kéékèèké kan tí kò ní láárí, nítorí ẹ̀jẹ̀ Jésù tó máa wọnú ayé yín lọ látòní lọ, gbogbo àìsàn á dà wá sínú ayé yín.
Àmín Jésù.
God will remove sickness in your life.
Ẹ ó lẹ́nu gbogbo ẹ̀ náà làáfíà.
Àmín.
Long life,
Ìjọ Hope Hope Parish, ìjọ náà dára bá.
Hope Parish.
Àmín Jésù.
Bó ti ń di ńlá, ẹ máa di ńlá.
Àmín Jésù.
Bí ibi ti ń pọ̀ sí ní èrò, ẹ máa pọ̀ sí ní ọrọ̀.
Àmín Jésù.
Ayọ̀ ńlá, Olúwa fi bùkún jọ yìí.
Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ èrò tó Olúwa ti ṣe ọlá ṣe pé Olúwa fi bùkún jọ yìí.
Amen.
Ẹ̀yin tẹ́lẹ̀ ti wá ṣáájú, àní wáyé tí o.
Amen.
Àga tẹ́ fi jókòó, ikú ò ní yẹ nídìí yín.
Àmín Jésù.
Ẹ ó lẹ́mìí gígùn.
Amen.
Ẹ̀ náà làáfíà.
Amen.
Ẹ ó jàjẹ́ yé o.
Amen.
Ẹ jàjẹ́ ṣẹ́kù o.
Amen.